Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo àsìkò tó bá bọ́ sí ní ibikíbi tí ẹ bá ti ń wò mí ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ọlọ́run ò ní jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀sìn ó da ilẹ̀ Yorùbá rú. Tọ́lọ́run bá sì ṣe, tírú mi bá sì ń sẹ̀mí ààyè, gbogbo ohun tí n bá ní ni màá fi against ẹ̀, ni màá fi against kí ẹ̀sìn kó mọ̀ da àárín àwa ọmọ Yorùbá rú. Torí ẹ̀sìn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà nílẹ̀ Yorùbá táwọn ọmọ Yorùbá ń sìn. Ẹ̀sìn mẹ́ta ni. There is no doubt about that. Gbogbo ìwọ tó o bá ti gbà pé kò pé ẹ̀sìn mẹ́ta, alákatakítí ni ẹ́, olè ni ẹ́, olè ni ẹ́, wàláì olè ni ẹ́. Tó o bá ti gbà pé ẹ̀sìn tó wà ní ilẹ̀ Yorùbá tòótọ́ o, ẹ̀sìn mẹ́ta ni. Àwọn alábàáláyé, èèyàn bá àwọn bọ̀sùn, bá àwọn Ṣàngó, bá àwọn dífà, bá alábàáláyé ni gbogbo àwọn yẹn. Ẹ̀sìn mùsùlùmí àti ẹ̀sìn Christian. Ìwọ tó o bá ti nígbàgbọ́ nínú pé mẹ́tẹ̀ẹ̀ta yẹn péré ló wà, wàláì o kì í ṣe yẹn, you are not a human being. Ṣe rí ní ọ̀sán yìí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo máa ń quote pé àwọn èèyàn sọ báyìí, tí mo dẹ̀ mọ̀ pé àwọn kan máa wà tí ó máa doubt nǹkan tí mo máa ń sọ yẹn. Torí ìdí èyí, mi ì ní gbà káwọn èèyàn doubt nǹkan yẹn mọ́. Mi ì ní gbà kí àwọn èèyàn doubt nǹkan mọ́. Màá máa ohun tí màá máa wá ṣe ni wípé tí n bá ti rí ẹnìkan tó bá ti sọ̀rọ̀, bóyá ọ̀rọ̀ yẹn dáa, mo dẹ̀ fẹ́ ṣẹ̀rí sí ọ̀rọ̀ yẹn, mo fẹ́ ṣẹ̀rí sí ọ̀rọ̀ yẹn, wàláì màá mú wá bó ṣe sọ. Ká ní ọ̀rọ̀ yẹn ò dáa, mo dẹ̀ fẹ́ fi ẹ̀rí kún sí ọ̀rọ̀ yẹn, màá mú wá bó ṣe sọ. Èyí ò ní mo tó fẹ́ fi wá rántí láti sọ fún wa ń sìn wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ tèmi, tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Abdulrasaq Adéwálé Sokoti, mo máa sí WhatsApp kan sìn tí gbogbo yín máa rí link láti wọ̀. This same number tí mò ń fi sí orí gbogbo fídíò mi yìí náà, òun ni mo máa fi sí. Òun náà lẹ máa máa send message sí. Ṣé ẹ rí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti wà táwọn èèyàn ti sọ sílẹ̀ rẹpẹtẹ tí wọ́n máa pè mí, táwọn èèyàn máa bá mi sọ, tí mo dẹ̀ mọ̀ wípé nǹkan tẹ́nìyẹn bá mi sọ yẹn, tá a bá lè gbé jáde, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí la fi rà kalẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn láà ní jẹ́ kó sì yàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn láà ní jẹ́ kó sì rìn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn láà ní jẹ́ kó sì jẹ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn láà ní jẹ́ kó sì mu. So tí mo bá ti wá sí WhatsApp yẹn, ẹ dákun torí Ọlọ́run, gbogbo ìwọ tó bá ti ní nǹkan kan tó fẹ́ bá mi sọ, either kẹ́ ẹ máa send ẹ̀ ní voice message síbẹ̀. Tẹ́ bá send ẹ̀ ní voice message síbẹ̀, mo lè pè yín padà tí màá fi lè bí yín léèrè pé ṣé ẹ fẹ́ gbé ojú yín jáde, ṣé nǹkan tá a lè jọ sọ tí gbogbo ayé máa rójú èmi àti yín ni, ọ̀ ẹ fẹ́ gbé ojú jáde, nǹkan tẹ́ ẹ fẹ́ kó jẹ́ ni wípé kí n lo audio yín lásán. Ẹni tó bá fẹ́ kí n lo audio òun lásán, màá lo audio rẹ̀ lásán. Àwọn nǹkan kan ti wà nílẹ̀ tó pọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀ yẹn tí mo ní lọ́wọ́, ṣùgbọ́n láti ọ̀la lọ ńsìn, mo máa kó àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan wá tí mo mọ̀ pé ó máa yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú ìgbèkùn. Experience ẹnìkan, n tó kó bá gbèsè ayé ẹnìkan, n tó bà tẹnìkan jẹ́, n tó mú kú pa ẹnìkan, n tó mú kí ẹnìkan kọ́kọ́ kíyàwó rẹ̀ kọ̀ sílẹ̀, n tó mú kí ọkọ ẹnìkan kọ ẹnìkan sílẹ̀, n tó mú kí obìnrin míì, pàápàá jùlọ ní diaspora, tó mú kí wọ́n máa kọ́kọ́, n tó mú kí àwọn ọkùnrin míì Ní diaspora tó jẹ́ wípé gigolo ni wọ́n. Tí wọ́n ń ṣe káàkiri ni pé tí wọ́n bá ti rí àwọn èèyàn tó lówó lọ́wọ́ lóbìnrin, wọ́n ó gbé súnmọ́, tí wọ́n mọ̀ pé àwọn ò rówó gbà lọ́wọ́ ẹ̀, wọ́n ó gbé súnmọ́ rú obìnrin yẹn láti lè rówó gbà lọ́wọ́ ẹ̀. Kódà wọ́n lè kò sí nǹkan tán lè promise. Tá a bá ti wá ń gbọ́ experience àwọn nǹkan tán bá ṣe rú àwọn nǹkan yìí fún, ẹ rí i pé yóò máa tọ́ àwa yòókù sọ́nà. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ màá sí link yẹn any moment from bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Tí n bá ti wá sí tán, link tẹ́ ẹ máa fi wọlé síbẹ̀, ẹ máa rí tẹ́ fi lè máa ju àwọn voice message, tàbí ẹni tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ tí ó sọ, "Ah, ẹ jọ̀ọ́ Mr. Sokoti, ẹ jọ̀ọ́, gbàtẹ́ bá ní time o, àwọn mo ní experience kan tí mo fẹ́ share pẹ̀lú yín tí ó lè kọ́ àwọn èèyàn lọ́gbọ́n, tó lè yọ àwọn èèyàn kúrò nínú ìgbèkùn ayé, táwọn kan ó fi kọ́gbọ́n. Ibi tẹ́mi ti ń bọ̀ yìí, àwọn kan tó fẹ́ lọ síbẹ̀, tí ìrírí ayé mi níbẹ̀ kò ní jẹ́ wọn ó lè lọ mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run." The essence of pé à ń ṣe fídíò fún yín náà nìyẹn, ká máa fi yọ yín kúrò nínú ìgbèkùn, ká máa fi yọ yín, ká máa fi yín sínú ìdẹ̀rùn ayé, ká máa yọ yín kúrò nínú ìgbèkùn. Tọmọdé bá ṣubú, á wo wájú, iwájú tó ń lọ ló wọ̀. Tágbàlagbà bá ṣubú, á wẹ̀yìn wò. Àgbàlagbà tó ṣubú tó wẹ̀yìn wò, ó wo nǹkan tó kọ lẹ́sẹ̀ ni, sódà tó bá tó fẹ́ padà kọjá ń bẹ̀ ńgbà míì, á lè notice n tó kọ́ òun lẹ́sẹ̀ yẹn, kò ní jẹ́ ó kọ́ òun lẹ́sẹ̀ mọ́ lẹ́lẹ́kejì. Ṣé ẹ rí àwọn alákatakítí ẹ̀sìn pọ̀ gan o. Ṣé ẹ rí ní tèmi ń ṣe lórí fídíò ní Sokoti TV? Wàláì, mi ò ń ṣe Muslim preacher, mi ò ń ṣe Christian preacher, mi ò ń ṣe ẹlẹ́sìn àbáláyé preacher. Mi ò dẹ̀ ti torí ẹnìkan nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, mi ò ti torí ẹ̀sìn kan nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yẹn kí n máa wá ṣe nǹkan tí mò ń ṣe. Bí ó ṣe pé mò ń ṣe é, mo wà fún ẹlẹ́sìn kankan nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta. Lóòótọ́, èmi náà lẹ́sìn nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, ṣùgbọ́n mi wà fẹ́ lẹ́sìn kankan. Humanity ni èmi Adéwálé Abdulrasaq wà fún. Mo wà fún humanity. Tí bàbá mi bá ń ṣe tí ò dá, máa sọ. Mo lè mọ́ dàkọ pé bàbá mi ni, ṣùgbọ́n máa sọ. Tó bá jẹ́ bàbá tó bí mi, mo lè mọ́ lè dákọ wọn kí n má padà ní ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run tàbí ìyá mi, ṣùgbọ́n máa sọ nǹkan tó ń ṣe yẹn kẹlòmíì ò fi kọ́gbọ́n. So tí máa sọ pé àwọn èèyàn ń pè mí, wọ́n máa ń sọ oríṣiríṣi. Ẹni tí ò gbọ́n tó ẹ̀ ń gbà míì, tí ò gbọ́n tó ìdá kan nínú ìdá 10 ọgbọ́n tó o ní, wọ́n dẹ̀ máa pè, wọ́n fẹ́ máa fi ọgbọ́n rádaràda, ọgbọ́n kéékèèké yẹn, wọ́n fẹ́ máa fi bọ́ ìwọ. Ní àárọ̀ yìí, fóònù nọ́mbà yìí ló jí mi. Ẹni wá pè mí, ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó kọ́kọ́ bà mí lẹ́rù ni pé ẹ mọ̀ pé ẹ ní nọ́mbà yìí lọ́wọ́, ẹ má ẹ nítorí pé ẹ ní nọ́mbà yìí lọ́wọ́, bẹ́ẹ̀ ṣe gbé yẹn, ẹ̀rù lè máa bà yín, ẹ má bẹ̀rù. Ẹ gbọ́ ìrònú, ẹ gbọ́ ìrònú èèrà, bí ìgbà tí èèrà ronú, bí ìgbà tí èèrà ronú. So gbogbo nọ́mbà tó bá pè mí láyé, ó gbọ́dọ̀ jẹ́ nọ́mbà tí mo ti ní lórí fóònù mi, àbí gbogbo nọ́mbà tí mo gbọ́dọ̀ gbé láyé, ó gbọ́dọ̀ jẹ́ nọ́mbà tí mo ti ní lórí fóònù mi. Ẹni tọ́lọ́run rán sí mi tó fẹ́ sọ mí déèyàn àti ìpàdé rí láyé, ọwá ní ẹnìkan tó mọ Sokoti, ó wá gba nọ́mbà Sokoti lọ́wọ́ ẹ̀, ó wá pè mí. Ṣe àwọn pé kò ní gbórúkọ ẹ̀ jáde nígbà tí ó jẹ́ pé mi ò mọ̀, nígbà tí mo ti ní nọ́mbà yẹn lọ́wọ́ tẹ́lẹ̀, so kí n mọ̀ wá gbé. Orí burúkú ta ni? Téèyàn bá pe èmi, ẹ béèrè lọ́wọ́ gbogbo ẹnikẹ́ni tó ti pè mí rí, téèyàn bá pè mí tí n bá miss call wọn, èmi á pè wọ́n padà. Wàláì, ṣé ẹ mọ̀ pé gbogbo ìgbà ni mo máa ń sọ nọ́mbà mi, àwọn èèyàn máa ń bá, mo máa ń ṣe TikTok, táwọn èèyàn bá pè mí lórí TikTok, mo máa ń sọ nọ́mbà mi lórí TikTok fún gbogbo àgbáyé. Kò ní mí nì, mi ì jẹ̀yẹ̀ ń gbèsè, mi ì dáràn, mi ì jalè, kò sí nǹkan kan tó lè fẹ́ bá mi sọ pátápátá. Òkè tí òkè o, èmi pẹ̀lú ẹ, bóyá o believe pé mo ṣẹ̀ ẹ́, ọ wá lọ pè mí lẹ́jọ́, ọ wá fẹ́ fún mi níwèé ìpẹ̀jọ́, ọ wá pè mí lórí kinní, torí ẹ̀ ní màá fi máa bẹ̀rù. Kò sí wàhálà, Mo mọ̀ pé mi ò ní ṣe nǹkan tí ó kò bá gbèsè ayé mi. Tó bá jẹ́ pé ìyẹn náà lọ fẹ́ fún mi tó fi ń pè mí, yes, màá dá ẹ lóhùn, màá dẹ̀ sọ ibi tó ti rí mi fún mi. Èmi kì í mọ lórí rédíò, lórí tẹlifíṣàn, mo máa ń sọ nọ́mbà tèmi. Gbogbo àwọn artist tẹ́ bá rí pé wọn kì í sọ nọ́mbà tiwọn, mi ò ní right láti kọ́ wọn pé kán máa sọ. Bó ṣe wù wọ́n nìyẹn. Kálukú ló ní right sí opinion rẹ̀. Opinion tèmi ni pé tajá tẹran lè ní nọ́mbà tèmi lọ́wọ́. So mi gbọ́dọ̀ fọkàn sí pé nítorí ẹni tí ó ṣe mí lóore nìkan ni. Ọ̀pọ̀lọpọ̀ ló máa pè mí nítorí pé wọ́n fẹ́ gbà lọ́wọ́ mi, tí mo dẹ̀ àwọn ìwọ̀nba tágbára mi ká tí mo dẹ̀ ń ṣe. Ẹlòmíì tí ò ní ọpọlọ kankan rárá rárá, tọpọlọ rẹ̀ ò tiẹ̀ tó ọmọ ká sẹ́yìn, á dẹ̀ fẹ́ máa control gbà mí. Ibẹ̀ náà lẹ́dẹ̀ tí rí ọmọdé ọmọ ọdún 10 tó dẹ̀ jẹ́ pé yóò bá irú mi sọ̀rọ̀, ọ̀rọ̀ tó máa bá mi sọ, ọ̀rọ̀ tí ó dẹ̀ ṣe mí láǹfààní ni. Ọgbọ́n tó máa kọ́ mi nínú ọ̀rọ̀ yẹn, ọgbọ́n tèmi gangan ò ní fúnra mi ni. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ ìfẹ́. Àwọn Yorùbá sọ pé ọwọ́ ọmọdé kò tó pẹpẹ, tàgbàlagbà náà kò lè wọ́ kèrèǹgbé. Ọmọdé ò joyè, àgbà ò jobi ni. So ẹ dákun torí Ọlọ́run, ẹ wá gbọ́ ẹni tó pera ẹ̀ ló ní mímọ̀ torí Ọlọ́run. Ẹ dákun, ẹ gbọ́ ọ̀rọ̀ tí ẹni yẹn bá mi sọ. Ẹ má bínú, mo lè má stop ẹ lẹ́kọ̀ọ̀kan kí n máa react sí, ṣùgbọ́n ẹ má gbọ́rọ̀ tí ẹni yẹn bá mi sọ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, tí bàbá Sokoti ni mo bá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
Ok. Ọba tó láyé lọ́run yóò ju ti ẹ̀sùn kan wa. Sọ orúkọ tèmi ní Nẹ́tùmọ̀dé bá ń sọ̀rọ̀ láti Ìjẹ̀bú Òde. Ọjọ́ ọba bíbí Kogi State. Mo máa ń wo àwọn nǹkan tó bá ń lọ lórí social media, but mi ò kì í ṣe ẹni tó bá wà lórí social media. So ẹlẹ́kọ̀ọ́ ni mí, mo kẹ́kọ̀ọ́ jáde ní King Faisal University, mo read Islamic law and legal studies. So ṣẹ́rí, inú mi dùn pẹ̀lú pé bí mo ṣe pè yín tó gbé nọ́mbà mi ò sí lọ́wọ́ yín. So ẹ máa fẹ́ máa scare somehow. So rárá, ẹ má mo fẹ́ kẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan balẹ̀ náà. So wọ́n kọ́ inú mi dùn fún show yìí tí mo wò ní ìsinmi kan rárá wò díẹ̀. So inú mi dùn gan-an. Ó dà mí respect wípé mo lè gbọ́gbọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ látọ̀dọ̀ yín. So jẹ́ kí n mọ̀ wípé ah, Ọlọ́run lágbára pọ̀. So Ọlọ́run lágbára pọ̀. Mo wá fẹ́ kàn sọ̀rọ̀ kan, ẹ má bínú o. So kó tó di pé máa lọ sí pọ́ǹtì yìí, ó ní wípé ìbá dá gàtẹ́ bá fi àwọn eré ológun yẹn sílẹ̀. So irú bí Ebenezer Obey gbá táwọn náà fi jùjú lẹ̀, àwọn eré jùjú nǹkan kan tó máa ń ṣe yẹn gbà kan padà gba ẹ̀sìn.
Ìbá dáa tí bá fi olóògùn sílẹ̀.
Tó ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu yìí, ó yà mí lẹ́nu pọ̀. Tí ò bá rìn jìnnà nínú Islamic theology, kò lè sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ̀sán ẹ̀. So kí wá go straight to the point. Wọ́n pe ọkùnrin kan ní lóko rẹ̀ tí wọ́n sọ ìtàn Yorùbá yìí, Laji Abbas.
Brother mi kankan ní bá wí yẹn o.
Ọmọ Ìbàdàn, Ìbàdàn náà bí èmi sí. Ẹ̀kẹ́ ti gbọ́ nínú dialect mi. So mo pè wọ́n bí ẹ̀ẹ̀mejì tó pé ọmọ mẹ́tàlá ni wọ́n, ọmọ ìdílé mẹ́tàlá. So wọ́n ń dá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ lọ́ni tí wọ́n ń dá sí ọ̀rọ̀ àwọn àfáà àti àwọn wọ́n á pè wọ́n káàkiri.
Òun ni ó júwe ilé brother mi fún mi.
Mo ní àkọ́kọ́ náà, mi ò fẹ́ sọ ọ̀rọ̀ nípa tẹ̀sí, so kí n kà sọ ọ̀rọ̀ nípa common sense. Ibi tí majority tó bá ti carry vote, so ibẹ̀ yẹn ẹ lè expect pé káwọn minority wọ́n rí ẹnu. Even nínú international constitution, world constitution gan, tí majority bá ti carry vote, so àwọn majority yẹn ló máa supersede. Again, because mo ṣe legal studies, wọ́n sọ fún wa wípé we have freedom of religion, and it's true. Ṣùgbọ́n táwọn majority bá sọ wípé nǹkan táwọn fẹ́ máa ṣe rèé, minority ò lẹ́nu àkàmọ́ ìyẹn. So ìyẹn ní exceptional case tó wà ń bẹ̀. Ok, ẹ wo Afghanistan, 90% of Afghan, 95% of Afghanistan are Muslims, but 80% wọn Taliban ni wọ́n. Ṣe mọ̀ pé wọ́n ja ogun yẹn for 40 years lọ́ fi ja ogun yẹn? Àwọn Amẹ́ríkà àtàwọn British nǹkan kan, àwọn Yorùbá ẹni pé wọ́n padà ní ibi ká padà da ẹjọ́ yẹn sí ni pé majority carry the vote, pé àyàfi táwọn bàbá ogun ní ìlú lóko ṣẹ̀gẹ̀ ṣàpè ní ìsìn pure Islamic State ní Afghanistan báyìí nìyí. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni Ìlọrin. Tá bá mú Ìlọrin, mo fẹ́ lè sọ pé 90% àwọn ọmọ Ìlọrin are Muslims. Gbogbo aládẹ́mọ̀ nǹkan tó ń practice bẹ́ẹ̀ ni. So automatically, ẹ̀sìn kan ò lè borí, ẹ̀sìn kan ò lè lé wọn, tàbí tó bá jọ gbé pẹ́ pé òkè wọ́n tẹ̀jọ́ fa nǹkan kankan, Muslim ló máa borí ń bẹ̀ yẹn automatically, àbí tí ẹ̀ bá ń wá wàhálà lòkù. So àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn mọ nǹkan tí wọ́n ń ṣe tí wọn ò fi sọ pé ó yá o, ẹ̀yin oníṣẹ̀ṣe, ó yẹ máa ṣe ọdún yẹn, ẹgbẹ́ ọdún yìí ká ẹ máa ṣe. Wọ́n mọ nǹkan tó ń ṣe. Wọn àwọn tó kàn sọ̀rọ̀ lórí social media, wọn ò wọ́n kàn máa fi sentiment tí wọn, wọ́n kàn máa fi sí i. Ẹlòmíì ò kí ń sọ làákà ìkalẹ̀. Not that pé tó pé bóyá mo jẹ́ mùsùlùmí kan tó ẹ pẹ́ lẹ́kọ̀ọ́ lóru gbogbo Ìlọrin pa ní ìsìn táwọn mùsùlùmí sọ pé àwọn fẹ́ mọ̀ sọ bóyá àdábá sọ pé òun ní sọ pé àwọn ògbó tí wọn lọ́rùn kankan tó sì sọ pé àwọn ni wọ́n carry vote, kò sí táwọn mùsùlùmí máa fi wọ́n máa ya kúrò ní agbègbè yẹn ni. So bẹ́ẹ̀ náà nírú Amẹ́ríkà nǹkan kan yẹn, àwọn orientalist, àwọn tí ò lẹ́sìn rárá, àwọn náà kárí ibẹ̀ yẹn. Ó ò lè gbé máìkì tó ló fẹ́ pè ń mẹ́rin ò nígbà fún ó tẹ̀sí mọ́sáàsì ògbé ní làwọn Canada nǹkan kan yẹn. So kí mo fẹ́ fà ní wípé a ní láti.
Ẹ dákun, kó tó di pé ẹni yìí sọ̀rọ̀ lọ ẹ̀gẹ́, ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ ń sìn. Ṣe é mọ̀ pé graduate lẹni tó ń sọ̀rọ̀ yẹn o? Ó dẹ̀ kéwú gan. Èmi ò kéwú, mi ò dẹ̀ jà kájú primary six lọ. Mo fẹ́ kẹ́ ẹ fi n táwa méjèèjì bá sọ, kẹ́ ẹ fi judge wa, kẹ́ ẹ fi ẹ. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀kọ́ ìwé ó ní n tó mú mọ́ ni. Téèyàn ò bá ti ní ẹ̀kọ́ ilé, téèyàn bá jẹ́ professor, rádaràda ni ó máa sọ. Ẹ wo bàbá wa Wọlé Ṣóyínká, ẹ wo bàbá wa the present kínní wa, bàbá wa professor wa onírun funfun yìí. Ẹ dákun torí Ọlọ́run, sáwọn nìkan ni professor ńlẹ̀ Yorùbá? Àwọn nìkan kọ́. Ẹ wò báwọn ṣe wà ní forefront. Professor míì, kó tó sọ̀rọ̀ ṣẹ́jú 3 yóò ti sú yín. Ẹ gbọ́ ohun tí ẹni yìí sọ. Ó ní ó jẹ́ ká mọ̀ pé gbogbo òbí láyé, majority ló máa borí. Ṣé tí majority bá borí tẹ̀yẹn, wọ́n pa àwọn minority tí mẹ́bẹ̀ ni wọ́n, àbí wọ́n sọ pé ìgbà tó ti jẹ́ pé ẹ̀yin lẹ jàre, ẹ̀yin la dá láre o, gbogbo ẹ̀yin mùsùlùmí, gbogbo ẹ̀yin minority tó kù o, ẹ gbọ́dọ̀ sí mọ́? Torí n tó preach lẹ́nu, n tó sọ sẹ́yìn yẹn kò yé mi rárá. Ẹ dẹ̀ gbọ́ wípé ó ní ó tó sọ fún mi pé bí tó ti bẹ̀rẹ̀ ni pé ìbádá tí n bá lè fi eré olóògùn ṣíṣe sílẹ̀. Ẹ dákun, ẹ gbọ́ èsì tí mo fún, ṣùgbọ́n kó tó di pé ẹ máa gbọ́ gbogbo yẹn náà, ẹ dákun, ẹ rò ó torí Ọlọ́run. Nǹkan tèmi fi ń bọ́yàwó, tí mo fi ń bọ́ ọmọ tèmi, ó ní kí n fi í lẹ̀. Kì í ṣe pé ń ṣe ló béèrè lọ́wọ́ mi pé ṣé ń kírun déédéé, ṣé ń ṣẹ̀sìn? Ìyẹn ò kàn ẹ́, ìyẹn ò kàn ẹ́ rárá. Ok, gbogbo owó tí mò ń rí ní iṣẹ́ tíátà yẹn o, bóyá òun ni mo fi ń bọ́ ọmọ mi o, òun ni mo fi ń bọ́ ìyàwó mi o, bóyá ọmọ tèmi gan tiẹ̀ sì wà ní Mẹ́kà tó ń kéwú, o ò mọ̀, o ò bí mi ní kankan nù yẹn o. Then kò dẹ̀ tí ì sí ìgbà kankan tá a ṣeré olóògùn, tá a tí oògùn tí a gbé oògùn ga nínú eré yẹn, tàbí agbólóògùn ga, tó jẹ́ pé at the end of everything, àwa ní padà fi yé wípé no, ọ̀nà Ọlọ́run lójú gbogbo ọ̀nà yìí lọ. Bí èèyàn bá ṣèkà tó pààyàn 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 náà fíìmù, n táwọn fẹ́ fi yé àwọn èèyàn ni wípé bó bá ti wulẹ̀ kó lágbára tó, ó lágbára tó lọ́hùn, àti pé ìbẹ̀rẹ̀ rẹ, tá a bá rí bẹ̀rẹ̀ rẹ, á tún rí ibi tó pin rẹ̀ ọ yọrí sí. Tí tó bá ti bẹ̀rẹ̀ dáadáa, ó lè parí dáadáa. Ntí a máa ń fi nǹkan yẹn preach nìyẹn. Kẹ́nìkan dẹ̀ wá wò sùnsùnsùn, ó ní tí má ṣe rí olóògùn mọ́, láì ṣe pé o promise mi pé ẹ mọ̀ send 5 5 million sí yín lóṣooṣù, kẹ́ ẹ máa ra manage ẹ mọ̀ ṣe rí olóògùn mọ́. Ẹ wo mentality èèyàn, ẹ wo graduate tó tún graduate yìí di iṣẹ́ kéwú. Ẹ dákun, ẹ mo fẹ́ ká máa gbọ́ lọ.
Láti wọ ẹ dáadáa, láti wá máa pe àwọn àfáà tó ń sọ wípé ànáwó ò ní gbà sẹ́pẹ́ táwọn fẹ́ ṣe rè, ká máa pè wọ́n lálákàtà títí kò Alákatakítí ẹ̀sìn wà lóòótọ́, wọ́n fi àmọ́ pé àwọn àfáà yẹn lálákatakítí kò lọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ tí mi fi wọ́n ní táwọn fẹ́ gbà wọn nìyẹn. Ìyá yẹn fi sọ wípé bóò lẹ ṣe ń gbé nílùú tẹ́lẹ̀ tí ò sí wàhálà kankan, ìyẹn ìyá.
Ẹ dákun, ó ní wọ́n sọ pé táwọn ń fẹ́ náà ìlú yẹn nìyẹn. Ṣé àwọn ti bí yẹn, ìlú wọn, ìlú tí wọ́n kọ́ nìyẹn? Èèyàn ṣe máa ń sọ̀rọ̀ téèyàn kì í fi ọpọlọ sọ. Táwọn ń fẹ́ náà ìlú wọn àwọn nìyẹn. So ìlú míì làwọn yẹn ti wá wọn kì í so àwọn yẹn, àwọn ti dọ́mọ àjòjì nílùú yẹn nìyẹn, nítorí pé àwọn kan ní majority. So àwọn minority yẹn, wọn ò ní ṣe é ti wọn. Wọ́n ní àwọn majority, wọ́n á ní wọ́n á right, minority wọ́n á ní say tiwọn. Ṣùgbọ́n eléyìí, ìwé tiẹ̀ tó kà, tó graduate, tó tún ké, tó graduate, kò kọ́ ní ọpọlọ yẹn. Ẹ máa ẹja máa gbọ́ wọn lọ. Ẹ má bínú, ẹ má bínú o.
Ọlọ́pàá yẹn, ọ̀gá ọlọ́pàá yẹn, ó ní bóò lẹ ṣe ń gbé nílùú tẹ́lẹ̀ tí ò sí problem, wọ́n ètò fi wá jámọ́ sí pé ní ìsinmi problem wa fẹ́ wà. Àwọn ọmọ nílùú náà ń sọ̀rọ̀ tí wọ́n jẹ́ mùsùlùmí, wọ́n náà ò fẹ́ kẹgbẹ́ ọdún sà jáde wá sí ìyá wọn. So irú ẹ̀yin tọ́lọ̀ wá fún ní ọgbọ́n báyìí, ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n tẹ́ ẹ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ báyìí. So ẹ jọ, irú point yẹn ni mo fẹ́ kẹ́ máa pinpoint fáwọn èèyàn. Kì í ṣe pé bóyá pé ọ̀rọ̀ akátakítí kọ́ nílé ìwọ̀n ò lọ gbé kan kẹ́nìkan máa ní tó bá jẹ́lẹ̀ Haúsá iná ti dánwò kan bẹ́ẹ̀ wò, iná mọ nǹkan táwọn Haúsá lè dánwò.
Ó gbé
Haúsá naturally, they are very harsh.
Ṣẹ́gbọ́n.
Wọ́n burú, Haúsá burú débi pé ifù kò má jẹ́ ìjà ẹ̀sìn gan, tó bá jẹ́ ìjà pé normal ìjà lásán, Haúsá lè pààyàn torí ẹ̀. Wọ́n ju àwọn lágbáwá nínú
Àwọn yẹn ló dẹ̀ yẹ kí Yorùbá ó jọ.
Nínú títa lọ́lọ́run ṣe ọmọ Ìbàdàn nìlà, nínú títa lọ́lọ́run ṣe yẹn, tó bá jẹ́ pé ilẹ̀ Haúsá ló ti kàn, wọ́n máa pàdánù ni, because Islam is
Ẹ̀yin èèyàn, ẹ dákun, fídíò mélòó mo fi condemn nǹkan tí Tani Olohun ṣe? Mùsùlùmí nínú àwọn, àfi mùsùlùmí tó rí ire ò bá pé nìkan ni ẹnìkan lè fa Àlùkùránì ìyá tàbí kó sún níná lójú ẹ̀, tó ìyá tó tún fún níná lójú ẹ̀, tí ọkàn rẹ̀ ò ní bàjẹ́. Ṣùgbọ́n ẹ má jẹ́ àtanra wa jẹ. Owó ẹ̀ lè ra Àlùkùránì tó sun yẹn. Ibi tí ilé ẹjọ́ dà sí nìyẹn. Wọn ò ṣẹ̀ṣẹ̀ máa sun báíbù, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa sun Àlùkùránì nílùú òyìnbó. Gbogbo àti wò dáadáa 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 lórí kìíní. So ntí ẹni ntẹ́lẹ̀ yìí ń try láti sọ fún wa nìyẹn. Gbogbo yín lẹ́dẹ̀ mọ̀ pé kò sí fídíò tí mo ṣe tí mi ò condemn pé báwo ni ọmọ Yorùbá kan yóò ṣe mú ìwé tí gbogbo ayé gbọ́kànlé láyé, tí wọ́n dì mú, tí wọ́n ń pọ́n lé, tí ó dẹ̀ mú, tí ó dẹ̀ yá, tí ó dẹ̀ sún níná. Mo sọ̀rọ̀, mo sọ. Ṣùgbọ́n this same person yìí, despite the fact pé mo mọ̀ pé ó ti bẹ̀bẹ̀ lórí ẹ̀, mo tún tún sọ nítorí ti ẹ̀kọ́ ni mo fi sọ mọ́tò róun ti ṣe tiẹ̀ sẹ́yìn, nítorí ẹlòmíì tí ó bá tún fẹ́ ṣerú ẹ̀ ń jọ wájú. Ẹja máa gbọ́rọ̀ yẹn lọ. Ẹ má bínú.
Is universal religion. Quran tó súnmọ́ ẹ̀ bí pé gbà kó pé gbogbo àgbáyé lógun ni. Ẹ bá mẹ́kọ̀ọ́ eégún tó lọ sọ ẹ̀kọ́ ogun náà lọ pè lẹ́jọ́. Ẹ pé eégún kìí ṣe gbogbo oníṣẹ̀ṣe ní ṣe eégún náà. Ẹlòmíì wà omi ní sìn, kò sí tó kà pẹ̀lú eégún. Ẹlòmíì wà òkúta ní sìn, kò sí tó kà pẹ̀lú kíní. So ó wá specific bí ẹnìkan pẹ̀ kùsà ó lọ sùn. Ẹ bá àwọn tó bá jẹ́ àwọn tó ń bọ eégún, ó ká gbé lọ sí court. Ẹ tó bá ṣe yẹn. Ìwà àfáà tó bá dẹ́rù yẹn wò gan, kò gbọ́ Islam yìí. Islam sọ pé ká lọ ká bú ẹ̀sìn káwọn kan ṣe, àbí ká bẹnu àtẹ́lù, àbí ká yẹpẹrẹ rẹ̀. Islam kò sọ bẹ́ẹ̀. Islam wà látàṣùgbò lẹ́sìn káfàrú kọ́dí sábà àǹfùsà, kọ́dí sábà àǹfùsà. So àwọn tó bá tí wọn bá ṣe ẹ̀sìn Islam tó ń jẹ́ ẹ má bú wọn. Nígbà omi Ọlọ́run ní fàyà sùgbọ́n wọn àdúrà ń bíkọ́ yìí, wọ́n padà lọ bọ́ náà bá ti náà. So àbá ti bá ń bú oníṣẹ̀ṣẹ̀ àbí tó bá ń bú ẹ̀sìn wọn tí ń ṣe gbá, wọ́n kò kún wọn pé tí wọ́n ṣe yẹn kò tọ́, Ọlọ́run ò fẹ́ ìyẹn, ò túmọ̀ sí pé èèyàn bú wọn. Káwọn náà sọ pé tí wọn ò tọ́, kẹ́tẹ̀ mẹ́rin rẹ̀ wá. So ohun tí mò ń try láti sọ ni wípé àwọn èèyàn get kìíní yẹn, bíjọba ti máa fílẹ̀ nìyẹn. Ṣé ẹni ta lọ́lọ́run yẹn very, in fact, ní ìmọ̀ nǹkan tí mo lè, very stubborn, ó sì dùn ún dùn òun lè bẹ̀bẹ̀ náà ṣe get wọ́n tó bá àwọn èèyàn ló kọjá, ó ti kó lọ́rọ̀ ẹ̀sìn wọn àti kápá personality àwọn èèyàn. Ta ni wọ́n gbé pọ̀ bàbá rẹ̀ gbà tí òun yẹn máa dùn ẹ ní ìsìn ẹ̀yìn bá jẹ́ bàbá mi ní ìsìn bẹ́ẹ̀ tí wọ́n tẹ́ jẹ́ bàbá mi, ẹnìkan wa máa bu yín bẹ́ẹ̀ bá jáde bá gbàlagbà ní bẹ́ẹ̀ sọ máa lọ pẹ́ ní yẹn.
Kò sọ́mọ mi tí ò lọ́pọlọ ju ẹ lọ.
ẹ ò ní Bàbá lé mi wáyé tó fi bàbá mi ta tó fi ta yín ní orí social media.
Ẹ dákun, ìrísí tí mo fi ní Ọlọ́run ní jẹ́ bàbá rẹ̀ ni pé ṣé rí, àwọn èèyàn máa ń sọ̀rọ̀ wọn èé ronú. So tí n bá kàn tí bá wọn bí tí wọ́n ti bá bàbá mi jà, mo gbọ́dọ̀ kú síbẹ̀ ni, mo gbọ́dọ̀ má dàkẹ́ ń gbọ̀ngàn. Tó bá jẹ́ pé bàbá mi tí wọ́n ń bá jà yẹn, ibi tí wọ́n kà mọ́ yẹn, ilé ìyà, ilé ọkọ ọlọ́kọ àtìyàwó ńyàwó ni wọ́n ti lọ bá nínú yàrá ọkọ yẹn tó ń ní àjọṣepọ̀ pẹ̀lú ìyàwó oníyàwó nínú ilé ọkọ, ṣé bàbá mi ò deserve ìyà? Ṣé tí n bá gbéjà lọ kò wọ́n, ṣé tí n bá gbéjà wọ́n lọ kò wọ́n, ṣé bàbá mi ò bọ̀ nú ọ̀ràn yẹn? Ṣé wọn ò lè pa èmi àti bàbá mi síbẹ̀? Ṣe rí, àwọn kan ní ìkòkò wo là á ṣe fẹ́ni pé àrọwà wo là á pa fẹ́ni tí ìkòkò pàyà ẹ̀ jẹ. Yorùbá ní ọpọlọ. Yorùbá sọ pé àrọwà tí a máa ń pa fún ẹni tí ìkòkò pàyà ẹ̀ jẹ wà. Wọ́n nígbà tẹ́ bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ò bá gbọ́, tó sọ àsunkún, tó sàǹbà ajẹ́, tẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ò bẹ́ẹ̀ wà á pè kalẹ̀ pé lágbádá wà ọ̀dà afẹ́bí ọ́nì kankan o, gbogbo wa ń bẹ̀ látàárọ̀, o ò tiẹ̀ gbọ́ sọ̀rọ̀, ò gbọ́ sẹ́nì kankan lẹ́nu. Ọ̀dà, tó bá jẹ́ pé ńgbà tí ìkòkò pa ìyá rẹ yẹn, tó bá jẹ́ pé ìgbà tó wà nú oyún rẹ ni tó pa ìyá rẹ toyúntoyún, tá la bá bẹ̀ lénìí? Tó bá jó lórí pípé èèyàn, òun náà ó rò rí náà. Ẹ dákun, ẹ máa bá wa lọ.
So it's not gbogbo àwọn tó ń bá bẹ̀bẹ̀ gan, wọn ò ronú dáadáa. Báwo lẹ́sìn máa bá lóyè báyẹn bẹ̀bẹ̀ tí kò gbọ́ ni ìrí láti ìta lọ́nà yẹn? Kò mọ pé tó ń ṣe yẹn o, káwọn kẹ́nìkan wá mú ìyá tiẹ̀.
Ṣe gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń bá Ta lọ́lọ́run bẹ̀bẹ̀, àti including èmi ṣe pé mi náà mo bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, ó tó bí fídíò mẹ́ta tí mo fi bẹ̀bẹ̀. Olórí wa ò pé, including ẹ̀yin tẹ́ ń gbọ́ mi náà, tó jẹ́ pé inú yín ò dùn sí nǹkan tó sọ lẹ́yẹ, tẹ́yin náà ń plead on his behalf. Olórí wa ò pé. Nǹkan tó mean nìyẹn. Ẹ máa bá wa ká lọ.
Tiẹ̀ tó jẹ́ mùsùlùmí yẹn, kó wá máa fi ọyàn rẹ̀, kó máa fi ka yín ní orí social media. Ṣé òun náà inú tiẹ̀ máa dùn bí nǹkan máa mọ̀ máa tiẹ̀ jẹ́ mùsùlùmí gan àdúrà bá rẹ̀? So nǹkan yìí ò lè gbà. Báwọn lẹ́sìn máa fi rẹ̀ lómi. Ẹ wo tó sọ sí àfa àlàbíbù yẹn, ẹ wo tó sọ sí pé wọ́n bá kíní sọ, ẹ̀jẹ̀ tó lọ gbé fídíò yẹn, tó lọ gbé jáde. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn bàbá tí ó kúrò bí nǹkan kan láwọn bàbá tí wọ́n jẹ́ pé wọ́n tó yá rẹ̀ gan bí lọ́mọ. Òun báwọn bàbá yẹn, òun fi wọ́n ta yín, òun ní wọn ò pé. Ó ń bọ̀ ọba kílókọ rẹ̀, ọba Ọ̀ọ̀ni yìí gan, ó tún sọ̀rọ̀ sí ẹ lọ́wọ́ fídíò rẹ̀ náà. Ó sọ̀rọ̀ sí bàbá yẹn náà wàláì.
Ẹ máa gbọ́.
Èmi mọ̀ mo wà, mo fà, mo wà correct gan pẹ̀lú àwọn gbogbo tó ń lọ ṣé bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́ sà.
Ẹ wà correct pẹ̀lú òjòrò.
Ẹ máa gbọ́ sà. Ẹ̀yin náà ti wà biased.
Òkè, báwo mo ṣe wà biased sà?
Èsì mi tí mo fún lẹ́gbọ́n yẹn o.
Àkọ́kọ́, ẹni èrè tó bá jẹ́ bí ológun kí mi máa ṣe kí mi máa ṣe mọ́.
Ilẹ̀ wíṣà.
Mo ní ẹ sọ pé èrè tó bá jẹ́ wọn bí ológun kí mi máa ṣe mọ́.
Bẹ́ẹ̀ni, bí mi mùsùlùmí mo fi sọ bẹ́ẹ̀ o, tẹ́ ẹ bá ṣe mùsùlùmí ni wàhálà mi ní sọ bẹ́ẹ̀. Tó pọ́ ẹgbẹ́ ọmọ ìyá tó fẹ́ fi ìjọmọ ìyá yín, ìjọmọ ìyá ní ẹ̀sìn àti
Ẹ máa gbọ́ sà. Ara ẹ máa gbọ́, ara àwọn nǹkan tí mi máa ń kọ̀ sílé ní orí ẹ̀sìn òun nìyẹn. Èmi ò kéwò, ṣùgbọ́n mo kí ọpọlọ mi ga. Inú mi dùn pé ẹ̀yin náà ẹ̀yàn náà wí pé àwọn lóòótọ́ o, èèyàn Ọlọ́run sọ pé má bu ẹ̀sìn ẹlẹ́sìn, má ṣe kinní kan, má ṣe kinní kan. Ṣítù ọmọ mùsùlùmí ni. Bẹ́ẹ̀ ni.
Kò lẹ́kọ̀ọ́ náà, ẹ̀fẹ́
Ẹ máa gbọ́, ẹgbẹ́ àpẹ́ tí sọ ti yín, mo farabalẹ̀. Tẹ́ bá bẹ̀rẹ̀ farabalẹ̀, ẹ̀jẹ̀ àkókò port àjẹpẹ́ ti sọ ti yín, ẹ ti sọ tẹ́ fẹ́ sọ nìyẹn. Bọ́ Sẹ́rí Anabi Muhammed sallallahu alaihi wa sallam kò rí ṣe láti sọ bàbá ẹ̀ àti ìyá ẹ̀ lóní di mùsùlùmí.
Ọ̀dà, mo gbọ́ yín sà. Bẹ́ẹ̀ ni náà.
And kò dẹ̀ sọ pé ká lọ pa wọ́n, ẹlẹ́bọ làwọn méjèèjì.
Bẹ́ẹ̀.
Kò dẹ̀ ní ká lọ pa wọ́n, kò dẹ̀ yà yá torí bàbá mi ò ṣe kínní, torí màmá mi ò ṣe kínní. Anabi Muhammed, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nínú Al-Qur'an, kò kó gbọ́dọ̀ báyàn, self defence lógun tó jà. So tó túmọ̀ sí pé títí di ọ̀la, ẹlẹ́bọ sì ń bẹ Mẹ́kà, wọn ò ní wọn parẹ́. So on what ground làwa ṣe nígbàgbọ́ pa lè pa ẹlẹ́bọ rẹ ní Nàìjíríà? Ṣé ẹni tẹ́ bá ń sọ̀rọ̀ pé ẹnìkan búyàn, tẹ́ bá ń sọ̀rọ̀ pé ẹnìkan búyàn, mo ti ṣe fídíò bíi 10 tí mo fi wọ́nu àwa mùsùlùmí. Mo ṣe fídíò bíi 10 sẹ́yìn because Nígbà tí tó bá ṣe pé lóòótọ́ lẹ́yìn tẹ̀yìn sọ pé Ọlọ́run sọ pé kẹ́ ẹ má bu ẹ̀sìn wọn, káwọn náà wà bó ti yín, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ ṣe sọ. So gbogbo ẹni tó bá ti sọ nǹkan kan lórí nǹkan yẹn contrary tó bọ́lá ṣe sọ yẹn, alákatakítí ni. Anybody tó bá ti lè sọ kankan against tànàbí sọ, against ti ṣé bí àwọn ṣé bí nínú bóyá náà àdéhùn ní bóyá náà àkòwò kúránì ní ẹ ti sọ wípé àwọn ọmọ àwọn bàbá kan wà tó jẹ́ pé ibi táwọn ànábì máa ń gbà lọ kírun, wọn á yàgbẹ́, á kó ẹ̀gún, á kó gbogbo ẹ̀ síbẹ̀.
Abúlàbí ni abúlàbí.
Tó lè rẹ̀ wípé níjọ́ tí ò wá ṣe, ànábì wá yàgbẹ́ pé ẹjẹ́ àwọn olówó ẹni kó mọ̀ sí pé nǹkan ló ṣẹlẹ̀ sí. Nítorí pé ó fi ìwà ìrẹ̀lẹ̀ àti pé kò against anybody yàbẹ̀, ilé kan ní ẹ di mùsùlùmí náà. Now, ẹ mi ò gbọ́ pé ànábì kan ló sọ wípé ẹ lọ gé orí lágbájá torí pé kò bá wa ṣẹ̀sìn. Mi ò tí ì sọ láti gbọ́ tí wọ́n ti píríkì fún mi. Now, iṣẹ́ tí èmi ń ṣe, iṣẹ́ tí mò ń ṣe, so tí bá ti ń kírun, tí bá ń ṣiṣẹ́ olóògùn tí mo fi ń kọ́yàn lọ́gbọ́n, so lójú ti yín òun ti ṣẹbọ nìyẹn. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ tàtó bí kọ́ tẹ̀ ẹ máa gbọ́, ẹ ní rájà àti sọ pé kí n fi kí n má ṣe olóògùn mọ́, because n tí mo ṣe tẹ́ ẹ ti mọ̀ mí gan nìyẹn. N tí mo dẹ̀ ṣe tí mo fi ń bọ́ àwọn ìyàwó mi, tí mo fi ń tọ́ àwọn ọmọ mi sọ́nà súnà bẹ́ẹ̀ dẹ̀ rí pé kí ẹ ṣe ẹ lè rí pé kí wọ́n ṣe olóògùn bì kan kan wá ní olóògùn ló borí religion leader kan. Kódà àwọn bí olóògùn bá báwọn èèyàn bá àwọn èèyàn ń lọ sọ́dọ̀ olóògùn tí Ọlọ́run jẹ́ ìsọmọ fún wọn láti rẹ̀, tí ò ní jẹ́ mùsùlùmí, tí ò ní jẹ́ kírísítẹ́nì. So ṣùgbọ́n tí wọ́n bá ti bímọ ẹ fún wọn tán, wọn ní àwọn èèyàn ò ní lè la nǹkan tó ọ̀dọ̀ olóògùn làwọn ti lọ sí àìdá kan máa lọ sí ìkómọ ní mọ́sálásí tàbí ká lọ sí ìkómọ ní ṣọ́ọ̀ṣì, ká ṣe ìkómọ tú mùsùlùmí tàbí kírísítẹ́nì, despite the fact pé lọ́wọ́ ọ̀tún láti lọ tọrọ ọmọ. So gbogbo àwọn nǹkan yẹn, gbogbo àwọn nǹkan táwa fi hàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn táwa yọ nínú ìgbèkùn ayé, bẹ́ẹ̀ ṣe condemn pé kí n mọ́ eré olóògùn mọ́ yẹn, ó túmọ̀ sí wípé ẹ kò sí nǹkan kan tó bá dùn ní gbogbo nǹkan tá à ń ṣe sẹ́yìn. Ó túmọ̀ pé kò sí nǹkan tó fálù nínú gbogbo nǹkan tá à ń ṣe sẹ́yìn, bó ṣe rí bó ṣe rí. Ẹ̀yin bá tèkì ẹ̀ pàṣẹ ẹ̀ lè sọ fún mi pé kí mọ̀ sí kí mọ̀ ṣe kí ní olóògùn máa tó sáyé ó máa fún mi lówó oúnjẹ náà, máa fún mi lówó oúnjẹ mi, iṣẹ́ tèmi tí mo ṣe nìyẹn.
Ọlọ́run ló máa.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfà ló ń tẹ̀yìn rìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfà ló ṣe àti rí àti mú wọ́n ti mú àfà lórí ìkíní tí wọ́n kó àwọn tí ẹ̀mí ò fẹ́ mọ̀, tí wọ́n kó tí wọ́n jẹ́ pé àfà ni wọ́n, tí wọ́n dẹ̀ mú wọn, tá a dẹ̀ gbé orí àti ẹsẹ̀ kankan tí wọ́n rà, tí wọ́n gbé lọ́wọ́ lórí íńtánẹ́ẹ̀tì. Mo ti rí yẹn more than 20, more than 50. Bẹ́ẹ̀ náà làwọn kírísítẹ́nì. Ìwọ wá níyàtọ̀ ọbẹ̀ Saheed Shittu tó jẹ́ pé gbogbo àwọn àfà tí gbogbo onímọ̀ láyé táwọn èèyàn fi ń ṣe wáàsí fún àwọn èèyàn, láti tú àwọn èèyàn mú, láti pe àwọn èèyàn sínú ẹ̀sìn, gbogbo wọn ló ṣépè fún tó gbọ́ wọn lọ́lẹ́bọ̀. So bí ìyẹn bá ti wá wà, so tẹ́ bá wá ti wá gbọ́ nǹkan kan tẹ́nìkan ṣe ní the other side tó lọ contrary sí kínní, àwọn èèyàn làwọn èèyàn máa bú, àwọn èèyàn làwọn èèyàn máa sọ pé nǹkan tó ń ṣe ò dáa. So èmi mi ò sì fún sentiment yẹn láyé mi. Ní tó bá wù kálukú ní kálukú lè ṣe. Tó bá wù mí, mo lè kúrò ní òkú mùsùlùmí lónìí kí n lọ ṣẹbọ. Then mo lè ṣe, kò sí nǹkan ẹ gbàgbé lórí bọ́lá ò lè jẹ́ Ọlọ́run jẹ́ káwọn tó ń ṣe náà. Gbogbo àwọn tó ń dẹ̀ ṣe yẹn, kì í ṣe gbogbo wọn náà tòṣì. Ọ̀pọ̀lọpọ̀ babaláwo ní òtòṣì, ọ̀pọ̀lọpọ̀ àwọn olómi ń gẹ̀rẹ́ òtòṣì. So
Ẹ fẹ́ máa divide kò ní point tá a sọ o.
No, tẹ́ ẹ bá sọ̀rọ̀ níbẹ̀, mi ò ní sọ débẹ̀ náà.
Àná ẹ ti ń go beyond kíní nǹkan topic wa gangan tí wọ́n máa go beyond.
Mi ò go beyond.
Tí mo pè yín.
Ẹ gbọ́.
Ẹ̀yin dẹ́fẹ̀ẹ́.
Ìtẹ́ ẹ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ni pé kí n má ṣiṣẹ́ Kí n má ṣe ilé olóògùn yẹn mọ́. Point tí mo sọ̀rọ̀ sí yẹn, mo wá ń jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kò sí ẹni dáadáa tó tá lè nu gbogbo ẹlẹ́sìn.
Kò sí.
Mo jẹ́ kẹ́ ẹ mọ̀ pé wọ́n ti mú àáfà táwọn mọ̀ láàfà gbẹ, wọ́n ti mú wọn tán kó rí èèyàn kó gbogbo ẹ̀ lọ́wọ́ báyìí. So wọ́n ti mú ọmọ pásítọ̀ tí wọ́n kó rí ẹ̀ lọ tán kó gbogbo ẹ̀ lọ́wọ́ báyìí. Wọ́n ti mú ẹlẹ́sìn àbáláyé tí wọ́n kó rí èèyàn tán kó gbogbo ẹ̀. So ó túmọ̀ sí pé Ọlọ́run nìkan lọ́ba, kò sẹ́ni tó mọ́. Bí bẹ́ẹ̀ ṣe sọ yìí ni àwọn èèyàn kan ṣe sọ́jọ́ sí náà nígbà tí mo complain kan lórí ọ̀rọ̀ ẹ̀sìn Islam pé àwa là ń léèyàn kúrò ńbẹ̀. Tí ó bẹ́ẹ̀ ní kìí fi léèyàn kúrò ńbẹ̀, àwa wà á lò àláìkì òótọ́ ọ̀rọ̀ rárá nídìí ẹ̀sìn.
Àbí?
A kàn láì gbogbo nǹkan afẹ́ ká máa ṣe sórí tọ́mọ bá lọ lé kéwú, ọmọ tẹ́ rí lé kéwú làwọn ẹlẹ́hàá obìnrin kìíní ní kọ́ ló bá wọn tajà bóyá yóò lọ tajà yóò lọ.
Kò sẹ́ni tó ń ṣèyàn rẹ̀ ayé ẹ̀ bá ṣèyàn.
Wọ́n àfẹ́, ṣé wọ́n àfẹ́ rí ni ẹ̀dẹ̀ bí òṣèlú wọ́n fẹ́ nìyí. Mo ṣe mo lè sọ mo lè sẹ́ni ó máa tó máa ń dùn mí ni wípé àwọn èèyàn ò ní lè wọn ò ní lè proof nǹkan bá sọ níta ẹni wọn ò ṣe mọ́ yìí. Ẹ̀yin ẹ̀ wá sí Ìbàdàn máa mú ilé Mo ní ẹ wá sí Ìbàdàn tí mi ò bá ti lè mú yín Tí mi ò Ẹ wo, ẹ máa gbọ́, àkàrà ni oko bàbá mi, àkùfò níyà mi.
Ní o ṣe máa. Ọmọ Ìbàdàn ní mí. Ọmọ Ìbàdàn ní mí.
Ẹ lè mọ̀ pé típíkà ọmọ Ìbàdàn gidi lèmi. Àkàrà ni bàbá mi, ìyá mi àkùfò. Tó kẹ́ ẹ lè mọ̀ pé ẹ ṣe Ìbàdàn jù mí lọ. Ẹ wá sí Ìbàdàn, máa mú yín ní ọ̀nà 20 ẹ ti ṣe yẹn sìn ní Ìbàdàn tí ò tó ń ṣe ní igbó ní Ìbàdàn, ní ìgboro Ìbàdàn yìí. So mo sọ fún àwọn èèyàn wípé ok, now ọmọ tẹ ẹ bá ọmọ tẹ ẹ tẹ tó wá sí ilé tó tẹ ẹ lù tẹ ẹ gbé ọjà lé lórí àti ọmọ tí wọ́n mú lọ sí Sunday school, tọ́jú pé tí irú èmi bá jẹ́ Kírísítẹ́nì tí mi ò dẹ̀ lówó lọ́dẹ̀rù, tí mi ò tẹ̀lé ìlọ́mọ kankan ní church yẹn, but níjọ́ Sunday ẹ máa ra sọ́fẹ́ ní ti táwọn ọmọ kéékèèké láìkì lọ sí Sunday school. Ọmọ tí ó wá sí Sunday school, tí wọ́n fún bisikì níbẹ̀, tí wọ́n fún ní sweet níbẹ̀, tí wọ́n fún ní kiri níbẹ̀, fúnra ara ẹ̀ ní ọmọ àbèrè pé nǹkan ẹ̀ lọ rẹ̀ padà. Ọmọ tí ó jẹ́ pé ìgbà náà fojú ẹ̀kọ́ kò tọ́ sí bù, kò ní fẹ́ lọ nítorí lé gbogbo ọ̀pọ̀lọpọ̀. Tí ò bá jẹ́ pé àwọn ọmọ NASFAT, tí ò bá jẹ́ pé àwọn NASFAT tí wọ́n jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ọmọ tó ti sọ̀rọ̀ fún wọn padà wálé, nítorí pé àwọn yẹn àjò àṣegbá àṣàwò ó ti bá wọn lára, wọ́n dẹ̀ ti bá wọn lẹ́sìn lọ. So èmi mo máa ń bow down for superior argument. Mo máa ń bow down for superior argument. A níyì láti bá anybody jà lórí yẹn, nítorí pé agbára wọ àwọn Saheed Shittu kò sí ẹ tí ò ti pèlè lẹ́bọ̀. Àwọn eléyìí tẹ̀ ń sọ yìí, àwọn tó ti kú gan sí ọ̀tẹ̀, àwọn bàbá ńláńláńláńlá àfáàfáà tó jẹ́ pé lónìí àwọn là ń fi ọlá àwọn tọrọ ní àwọn ọmọ mi. Gbogbo wọn ní Saheed pèlè lẹ́bọ̀ náà, gbogbo wọn ló ṣépè fún lórí íńtánẹ́ẹ̀tì náà, wọn ò tí ì pa Saheed.
Ẹ dákun, ẹ jẹ́ kí n fèsì lórí tí Saheed àtàwọn àfáàfẹ́ sọ̀rọ̀ dàpọ̀. Inú mi dùn pé ọmọ Ìbàdàn ni mí. So òkè odò náà bí mi sí nílé onílù lókè odò. So bàbá tèmi àwọn àtàrápájà, bàbá Arápájà gangan tó pé bàbá mi 120 náà ló kàn tó kú, èmi làbí kẹwọn àwọn àti Arápájà gangan lọ rẹ̀.
Ẹ dákun, ẹ jẹ́ n clear ibẹ̀ yẹn, ẹ jẹ́ n clear ibẹ̀ yẹn. Ẹni tó ń sọ̀rọ̀ yín èyí sọmọ Ìbàdàn o, àtọ̀rìn wá tán wá bí síbàdàn ni o. Tí orí tẹsẹ̀ tèmi ni mo sọ fún yẹn o pé Ìbàdàn gidi lèmi. Tẹ́rí tó bá déwájú àwọn ẹlòmíì, Ìbàdàn ni ó claim. Ṣe gbọ́ pé ó sọ pé Kogi lòun ti wá, ọmọ Kogi ti wá claim pé òun ọmọ Ìbàdàn. Arábí tẹ́ẹ̀tì mọ̀ wípé ọmọ àlè yàtọ̀ fọmọ ọkọ nìyẹn. Tí n bá jẹ́ ọmọ Kogi, mi ní ẹ́fà pera mi lọ́mọ Ìbàdàn láéláé. Ìyẹn ló fà á tírú wọn fi fẹ́ máa force nǹkan tí wọ́n ń ṣe ní Mẹ́kà lé wa lórí ní ilẹ̀ Yorùbá, táwa náà dẹ̀ ní àṣà àti ẹ̀sìn tí àwọn bàbá wa ń ṣe tẹ́lẹ̀ kí ẹ̀sìn mùsùlùmí tàbí ẹ̀sìn Kírísítẹ́nì ò tó dé. Ẹlòmíì ó kù sínú àìmọ̀kan ní láyé. Ẹ jẹ́ àgbọ̀dẹ́lẹ̀.
Sẹ́rí tí Saheed, mo ti sọ fún yín, Saheed wọn kò ìfẹ́lẹ́kọ̀ọ́, tọ́ǹgì ní Saheed. Ẹ pé kí gbogbo ẹ tó wà ní
But ó exist nínú ẹ̀sìn Islam náà, àwọn bàbá Ẹ but ó exist nínú, so tí Saheed tó jẹ́ tọ́gì tó bá lè mọ exist, every other person has the right to live.
Bẹ́ẹ̀ni, tọ́ǹgì ní Saheed. No, Ó Ìyẹn kọ́ ní evidence wípé bóyá n tó ṣe right.
Àwọn tẹ̀yìn sọ̀rọ̀ ń pa àwọn yẹn náà pé for the fact wọ́n sì wà láyé lónìí, wọ́n sì ń jà sẹ́sìn does not mean pé nǹkan tó ń ṣe right.
Àbí?
Tọ́lá nàbí irú ìjà tá nàbí ìjà
No, we are judging based on what is happening now. Èmi ò sọ personality ẹnìkankan. Ẹnìkan sọ ní
Ṣe gbọ́, kò sọ personality ẹnì kankan pẹ̀lú gbogbo tó sọ sẹ́yìn yẹn.
Mo ti more than 10 times lórí fi kíní pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, by the time tí rí àṣà bá máa dé ẹ̀ ní láìkẹ́.
Bẹ́ẹ̀ni, ṣẹ́rí
Mo sọ more than 10 times lórí fídíò mi. Tẹ bá lè lọ wo Sokoto TV dáadáa.
Mo máa ń kọ́
Mo sọ more than 10 times pé ẹ ní ìdí gbogbo tẹ̀ ń ṣe yìí. Ọ̀nà ok, ìka tó wá gbé àlùkùránì wà lọ ọmọ wa condemn ẹ̀ Báìbù káàkiri. Níbo ló ti ṣerú ẹ̀? Kí ló kàn pẹ̀lú Báìbù? Kí ló ń lè study Báìbù? Kí ló kàn pẹ̀lú Báìbù?
Títa ni ẹ.
Kí náà korúkọ ẹ̀, bàbá tó máa ń gbé àlùkùránì tó máa ń fi condemn Báìbù káàkiri pé Báìbù ṣe báyìí.
Ok, ẹ jẹ́ kí sẹ́ẹ̀dì mo ti máa tẹ̀ sọ ẹ̀ ní Yusuf
Ìtumọ̀ yẹn ṣé ṣẹ́sìn yẹn náà ṣe yẹn? Ó pè yẹn tó fẹ́ máa ń sọ nẹ́ẹ̀sì tó fẹ́ pè yẹn sọ nẹ́ẹ̀sì fún yẹn.
Ẹ jẹ́ kí n ṣàlàyé àárín ẹ̀. Ṣẹ́rí tá máa sọ wípé dialogue yàtọ̀ sí pé kéèyàn máa blasphemy yàn, kéèyàn máa bú yàn. So ẹni tó bá fẹ́ ṣe dialogue pẹ̀lú ẹ̀ tó ti yé, ó máa kó wọ́n jọ sí dialogue. Mi ò sí ní fancy ẹ̀ because mi ò associate ara mi pẹ̀lú ẹni ìjọ kan. Kàràṣì mo ti ṣe tán lódò òkun lọ́dọ̀ bàbá Kàràṣì. Bàbá mọ́mù Ìbàdàn, àwọn ni àgbà fún àwa kó tó di pé wọ́n jẹ ìmáàmù. So ẹlẹ́kọ̀ọ́ lè ní mi ò associate ara mi mọ́ any association kankan. But tí mo ń try láti sọ ni pé Yusuf Adépọ̀jù yẹn, àwọn yẹn dialogue náà ń ṣe. Christian tó bá fẹ́ bá wọn ṣe dialogue, ẹ rí wípé àwọn ni wọ́n fara wọn wá tí wọ́n jọ ṣe dialogue. Èmi ò lérò kó ba ẹ̀sìn kankan
Bàbá mi, bàbá, nítorí pé ẹ farabalẹ̀, ẹ ṣe rí ara problem tí mo ní pẹ̀lú àwọn mùsùlùmí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wa máa ń parọ́ nítorí tó wà ní mind wa.
Àbí?
Ẹ sẹ́yìn mọ́gbà tí máa yẹn ti bẹ̀rẹ̀, ìgbà tó ti bẹ̀rẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Nǹkan tó ń ṣe, condemnation tó ń ṣe nínú Báyìí, kó tó di pé ẹ máa gbọ́, ẹ máa pé ìṣọmọ kékeré, kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní discuss àwọn ẹlẹ́sìn kejì yẹn, àwọn Christian bẹ̀rẹ̀ sí ní pé ọ̀yá kọjá àwọn ọjọ́ ṣe kìíní. Ó ń condemn Bible káàkiri ni. Ó dẹ̀ tó sọ láì ẹ wo, mo tún máa send kankan sí yín sìn tó sọ wípé ó ní àwọn ẹlẹ́bọ, oníṣàngó, oníkìíní kan, oníkìíní kan, ó ní wọ́n better Kìrìsìtẹ́nì. For what? For what?
Ẹ dákun torí Ọlọ́run, ìmáàmù Ìbàdàn tó sọ̀rọ̀ ń pa ẹ̀, ìjọ wo lórí pé bàbá wa ìmáàmù Ìbàdàn sọ̀rọ̀ bí ẹni tó rí ẹ̀ ò pé tàbí bí ẹni tí ò ní mímọ̀? Bàbá mi, kọ́lọ́run Lédùmarè kó bá mi bùkún ọlá wọn, kọ́lọ́run bá mi gbé wọn ga. Kò tí ì yẹ kó sọ̀rọ̀ lọ́rọ̀ rú àwọn yẹn, torí ò lè rírú àwọn yẹn nínú crisis kankan rí, àfi tẹ́yìn ẹlákatakítí ẹ̀sìn tẹ́ bá máa ta sí wọn, tẹ́ bá máa bú wọn, torí bẹ́ẹ̀ lẹ ṣe bú bàbá mi, bàbá Muyideen, bẹ́ẹ̀ lẹ ṣe bú wọn, kò sí ní tẹ́ ẹ̀ sọ sí wọn tán. So automatically ẹ mọ́ máa dárúkọ rú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn lórí nǹkan tá à ń fà yìí mọ́. Ẹ jẹ́ kí wọ́n àlàyé yín dáadáa, torí mi ò ráyè sọ yẹn fún yín dáadáa. Ìgbà tí Adépọ̀jù àbí nǹkan Adépọ̀jù tó ti ń ṣe kinní yẹn, tó ń condemn Bible káàkiri, ìgbà yẹn ni àwọn Christian tó bẹ̀rẹ̀ sí ní challenge ẹ̀ pé òkè, ìwọ wá condemn àwa bó ṣe ń condemn wa, jẹ́ káwa náà criticize tó wà nù Kùránì. Ṣé gbogbo tí wọ́n sọ nù Kùránì, ṣé àwọn náà lọ́rọ̀ sọ ni? Ọ̀dẹ̀, ọ̀dẹ̀ nìyí, ọ̀dẹ̀. Gbogbo táwọn yẹn sọ nù, àwọn nǹkan tó ń condemn nù Kùránì, ṣé kò sọ̀rọ̀ ńbẹ̀ ni? Ṣé kò sọ̀rọ̀ ńbẹ̀? Ẹ mọ̀ wù ọ̀dẹ̀, ẹ mọ̀ mọ̀ wù àbí ẹni torí ẹ ti dàrú. Àwa mùsùlùmí ò fẹ́ kí wọ́n blame wa rárá. À ń fẹ́ kí tí nǹkan tẹ́ntẹ́ bá ti gbọ̀n sọ́ra lábàá á ti gbọ̀n dànù. Irú life yẹn, kéèyàn ò lè live irú life yẹn, kéèyàn ò rí ìjọba ọ̀run gan wọ̀. Ṣé ẹ dákun, sẹ́yìn làbúrò Ọlọ́run ni, àbẹ́yìn làkọ́bí ẹ̀, àbí ẹ̀yin lẹ rólé fún ńgbà tí Ọlọ́run dálé ayé tẹ̀yìn lẹ rólé fún Ọlọ́run nílé ayé? Ah, irú ọ̀ràn dáadáa wo ni? Ẹ dákun, ẹ sáà ẹ jẹ́ agbọ́délẹ̀, ẹ jẹ́ agbọ́délẹ̀.
Ok, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Ẹ jẹ́ kí n bọ̀ tẹ́lẹ̀ sí point tọ̀dọ̀ tí ṣẹ́rí. Being a Muslim, tẹ́ jẹ́ Muslim tó bí sincere ló jẹ́ kí n sọ̀rọ̀ yìí fún yín. Ilé tí bàbá tèmi náà fi mí sí, èmi mo padà lọ kàwé fúnra mi. Mo kọ́kọ́ sẹ́ǹsì mo Fúlàní College of Education, so ibi tí mo ti sẹ́ǹsì ìwé.
Nìyẹn kó tó di pé mo wá get admission sí Chad. So Ìjẹ̀bú Òde mo wà presently, mo ti bá yín sọ̀rọ̀ yìí. Bí mo ṣe pé ọ̀gbẹ́ni tí ń sọ Laji Abbas, mo sì pa àwọn náà rí ẹ̀gẹ́ tó pé ìmọ̀ ń respect kí Ọlọ́run fún yàn lọ́pọlọ, kì í ṣe nǹkan tí yàn kàn lè ṣàdédé rí. Ọlọ́run ní máa ń fún yàn. So Ọlọ́run fún yàn lọ́pọlọ kí yàn lè gbé ọ̀rọ̀ kalẹ̀. Bí mo sì gbọ́rọ̀ yìí yẹn, mo wà moved nígbà ẹ̀jẹ̀ sáré ẹ̀jẹ̀ ń pè bàbá yìí ṣẹ́gẹ́t being a Muslim àti ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu yẹn pé ah, ọ̀rọ̀ yìí, ẹni yìí, ẹni tá tí tá ní ìdí dáadáa nínú ẹ̀sìn yìí. So lèmi fi sọ̀rọ̀ yẹn pé tẹ́ ẹ bá lè filẹ̀ pèsè pé bóyá mo.
Ẹ̀rí wo lẹ ní tó lè proof pé mi àwọ̀ náà nítorí pé mò ń ṣe iṣẹ́ yẹn?
Àmì ìjọ́jì yìí, ìjọ́jì yìí.
Ẹ láti wo lẹ wá ní láti sọ? Láti wo lẹ wá ní láti sọ? Mi ò kì í sọ fún ẹni tá a máa ní ẹ̀tọ́ sọ́nà pé ọmọ kékeré ní ọmọ ẹ̀tọ́ sọ́nà. Láti wo lẹ ní láti sọ pé kí èmi má ṣe irú iṣẹ́ yẹn mọ́?
Ẹ ṣeun.
Èmi láti yẹn rárá rárá, mo gbọ́ pé ìtumọ̀ tí mò ń pè lálákatakítí dandan nìyẹn.
Láti yẹn náà mo fẹ́ sọ fún yín. Ànábì wa sallallahu alaihi wasallam, ó ní man ra'a minkum munkar falyughayyirhu biyadihi, fa in lam yastati' fa bilisanihi, fa in lam yastati' fa biqalbihi. Ó ní tẹ́ bá ń rí ẹ nínú yín tó ń ṣe tó kù díẹ̀ káàtó, pèsè àkíyèsí tó bá lágbára pẹ̀lú ọwọ́ rẹ̀, ìjọba ló lè ṣe yẹn. Ó ní tó bá rọ̀ kó lágbára rẹ̀, fi ẹnu rẹ̀ kó fi pèsè àkíyèsí.
Òkè, kí lẹ́yìn wá ṣe bí ètò mi ń ṣe yẹ bí tó kù díẹ̀ káàtó? Kí lẹ ṣe bí tó kù díẹ̀?
Ẹ sábà pé kì í ṣe dandan kẹ́ ẹ gbọ́ tí mò ń sọ yìí.
Ó sì ń yọ ọ̀rọ̀ ibọ́ là ń sọ. Àmì ẹni ànábì sọ pé ẹni tó bá ṣe tí ò tọ́, ká pè sákìyèsí. Ìyẹn kí ló wá sọ fẹ́ mi pé tí mò ń sọ, tí mò ń ṣe nínú iṣẹ́ tí mo fi ń jẹun, tí mo fi ń tọ́ àwọn ọmọ mi nílé ike, tí mo fi ń tọ́ wọn nílé ìwé, kí ló sọ fún yín wípé nǹkan yẹn wrong? Ẹ proof ibi tí ànábì ti sọ, ẹ proof ibi tí Ọlọ́run ti sọ.
Ànábì wa sallallahu alaihi wasallam, ànábì wa sallallahu, ó ti kú yìí wá pé tá a bá fẹ́ ṣeré, tọ́lá ànábì náà máa ń ṣeré, a máa ń ṣàwàdà, tó a máa báyà ṣeré. Wọ́n á ní tá a bá fẹ́ ṣeré, ká fi nǹkan òótọ́ ọ̀rọ̀ nǹkan náà ọba fẹ́, ẹ̀sìn fẹ́ ni ká fi ṣeré, ká má fi nǹkan náà ọba òfẹ́ ká má fi ṣeré. Ẹ̀gẹ́ tiẹ̀ tó lábẹ́ ọ̀rọ̀ yẹn, we derive a lot of things. Ẹ̀gẹ́ tiẹ̀ ní ìsìn kò ní wípé
Ó yàtọ̀ sí nǹkan tẹ̀ ń sọ, ó yàtọ̀ sí nǹkan tẹ̀ ń sọ.
Kò yàtọ̀, ẹ mọ̀ pé.
Àló yàtọ̀, àló yàtọ̀. Ibo lẹ ti rí pé wọ́n ti ṣe òṣèré olóògùn tó jẹ́ pé at the end of everything, ó fi hàn wípé nítorí pé oògùn ni ẹni yìí ṣe ni ló fi padà yíwọ́ fún gbèsè ayé? Níbo lẹ ti rí pé olóògùn ṣe àìdá tó wá padà jèrè dáadáa nínú fíìmù tá à ń ṣe?
Ok, ẹ jẹ́ kí ẹ nítorí pé èmi ní belief nínú nǹkan kankan pé tí a bá òótọ́ ọ̀rọ̀ kúrò láyé ibi ìjòkó ni. Sọ̀rọ̀ ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni bàbá náà ṣe sọ pé òótọ́ ọ̀rọ̀ bí ìjòkó ló ṣe rí.
Òótọ́ ọ̀rọ̀ ló ń sọ yẹn o.
Èyí tí ọ̀ràn yẹn fẹ́ ń tá a sọ fún tó ti yé nìsín, ó gbà lẹ́ẹ̀kan náà, èyí sì ṣe ọ̀ràn yẹn
Ẹ mọ̀ bóyá mò ń kí ẹ mọ̀ bóyá mò ń sin náà, bóyá mi ò sin náà, kẹ́ tó sọ tẹ́ ẹ sọ náà. Ẹ wò ó yà
Ṣé kírun, ṣe ń ṣẹ̀sìn
Ẹ̀yin lẹ́sọ̀ pé mùsùlùmí tẹ́lẹ̀ ẹ máa gbọ́.
Ẹ̀sìn àní ẹṣẹ́ gan, ẹṣẹ́ gan bẹ́ẹ̀. Àní alákatakítí ẹ̀sìn ò ní gbà láyé. Ẹnì máa ṣe tí yín máa ṣe tèmi, kò sí nǹkan kan tó sọ. Gbogbo tẹ́ ẹ̀ sọ nípa ọ̀rọ̀ tí kìnìún kan, gbogbo tí ẹ̀sìn ìsìlámù bá sọ, ó sọ fún ìsìlámù ni. Gbogbo tí ẹ̀sìn kìrìsìtẹ́nì bá sọ, ó sọ fún kìrìsìtẹ́nì ni. Gbogbo tí báyìí bá sọ, ó sọ fún wọn ni. Gbogbo tí fá bá sọ, ó sọ fún àwọn oníṣẹ̀ṣe ni. Kí ló kàn tí wà pẹ̀lú wọn? So ẹ wò, ẹ má jẹ́ ká fa ọ̀rọ̀ yìí torí.
Ẹ̀yin tèmi náà wá ń sọ ìdàgbà ìjẹ́ mùsùlùmí lèmi fi sọ
Ẹ tí bá jẹ́ mùsùlùmí, ṣe rí mi mo ti ń ṣẹbọ ni? Tí ẹ bá mi rí mo ti ń ṣẹbọ ni?
Bí ilé ẹfẹ bọ o, eré olóògùn yẹn lèmi ń tà láti.
So eré ológun tí mò ń ṣe yẹn, tí mo fi ń kó àwọn èèyàn lọ́gbọ́n pé tó o bá ṣe lé ibi tí ó jà sí ni, so eré yẹn ẹbọ ni.
Tẹ bá lè fi wá sí bóyá kẹ jáde kẹ.
Kì í ṣe wá sí nìyẹn, kì í ṣe wá sí nìyẹn, kì í ṣe wá sí nìyẹn. Nígbà tí ẹ mọ̀ pé ok, eléyìí ó ti lọ mú nǹkan kan pọ̀ mọ́ Ọlọ́run, tó wá jẹ́ pé at the end ẹ̀ ó di rádaràda, tá a dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé nítorí nǹkan báyìí tó ṣe báyìí ló fi di rádaràda. So oníyẹn ń ṣe wá sí. Ìgbà tí n bá mú máìkì ń ta gbangba, tí n bá jókòó sí gbangba gbà yẹn mo ṣe ń ṣe wá sí.
Náà ẹ lè ṣèwé jáde, ẹ lè kọ́ níwèé, èsì dandan.
Sẹ́yìn lẹ́kùn mi lówó tí máa fi ṣèwé? So gbogbo ẹ̀ tó bá fẹ́ sọ̀rọ̀ ayé, ó gbọ́dọ̀ ṣèwé jáde ni.
Ẹ má bínú, ẹ wò mí, mo kọ́ tiẹ̀ mọ́ lẹ́nu. Ṣe rí àwọn alákatakítí ẹ̀sìn? Ẹ̀yin ò ní gbọ́, èmi náà ò ní gbọ́, ẹ ní gbọ́, ẹ ní gbọ́, èmi náà ò ní gbà fún yín. Brọ́dà mi Lájí Abbas tó sọ, ọmọ ìyá ọmọ bàbá tèmi ló jẹ́.
Toró omi tèmi, omi bàbá wọn, bàbá mi, ìyá mi, ìyá wọn, omi bí ọmọ Ìbàdàn yìí ni wọ́n mú dàgbà. So ọmọ tí wọ́n ń pè ní ọmọ ìyá ọmọ bàbá nìyẹn. Òun Lájí Abbas àtèmi, omi tá a mú dàgbà nìyẹn. Ọmọ tó kéré jù nínú ìdílé àwọn Lájí Abbas yẹn yóò correct yín lórí ọ̀rọ̀ ẹ̀sìn, lórí ọ̀rọ̀ èdè ẹmọ yẹn tí ẹ̀ ní ìpìlẹ̀ lórí ọ̀rọ̀ èdè tẹ́ ẹ gbọ́, èdè Lárúbáwá tẹ́ ẹ gbọ́, torí ẹ gbédè Lárúbáwá ni ẹ nídìí láti fi borí èdè ti Yorùbá. Sọlọ́hun ò gbọ́ Yorùbá ni? Sọlọ́hun ò gbọ́ Yorùbá ni? Iṣẹ́ rí ẹ tẹ́ ẹ bá máa sọ̀rọ̀, ẹ máa rántí pé àwọn èèyàn kan máa gbọ́. Ẹ mọ̀jà fi ìwà òpònú sọ̀rọ̀. Nígbà tí wọ́n ó déédéé wá bẹ̀ mí pé kí mi ò lọ fi iṣẹ́ tí mò ń ṣe jẹun lẹ̀, ẹ dákun, ṣé ìran mi jẹ family ẹ lówó ni tá a máa ní à ń torí iṣẹ́ tẹ̀ ń ṣe ni ò jẹ́ rówó tẹ̀ jẹ wá san? Ṣé mo jẹran yín lówó ni? Àbí mo ti sunkún wá bẹ́ẹ̀ rí pé kó wá bá sanwó iléèwé ọmọ mi? Akéde ọ̀rọ̀ gbèsè ayé tiẹ̀ pẹ̀lú ìǹtẹ̀mí iṣẹ́ tèmi ń ṣe bẹ́ẹ̀ lẹ́nìkan condemn wa jọ́ sí jọ́ tí àbúrò wa kan kú, tí àfáà kan condemn wa torí ẹ àwọn ò lè lọ sí ẹni tí wọ́n ní onífàní tẹ́lẹ̀ tó dẹ̀ wẹ̀ sí mùsùlùmí, tí wọ́n ní nítorí pé ó ti bọ́ fárí yẹn, ẹ lè lọ sí. Now o tún wá ń sọ̀rọ̀, o tún wá ń dárúkọ Alápẹ̀rẹ̀, o dárúkọ Abìjà, pé òun fi wọ́n condemn ẹ̀sìn Ìsìlámù, pé bírò wọn bá kú, ó síwájú wọn lọ ni. Ẹ̀wọ́ tó sọ yẹn ń jọ yẹn, ó síwájú wọn lọ, ó síwájú àwọn yẹn lọ ni. Àti èmi ò ń kírun, gbogbo gbà mo ti sọ́tọ̀ ẹ̀mẹ́jọ nínú kínní, Ọlọ́run tí ì fi rọ̀ mí lọ́rùn kọ́ Ọlọ́run fi rọ̀ mí lọ́rùn. Ṣùgbọ́n Àbìjà àti Alápinni tẹ́ ẹ wí yẹn, wákàtí márùn wọn ò dúró. Ìwọ àfáà kan dẹ̀ jáde, ó dẹ̀ ń condemn wípé ẹni tó ń kírun, tó ń ṣe tọ́lọ́run fẹ́, Alápinni tó ń ṣe tọ́lọ́run fẹ́, Àbìjà tó ń ṣe tọ́lọ́run fẹ́, ìwọ dọ̀ ń condemn wọn pé wọn ò ní dọ́dọ̀ Ọlọ́run lọ. Agbẹnusọ Ọlọ́run, Ọlọ́run máa fìyà jẹ ìgbésí ayé ẹlòmíì máa bàjẹ́ nítorí tó ń jáde lẹ́nu wọn. Ìgbésí ayé ọmọ àtàrà ẹlòmíì máa bàjẹ́ nítorí tó ń jáde lẹ́nu wọn. Ṣe rí ìkìlọ̀ tí mo wá ṣe lórí ọ̀rọ̀ yìí tí mo fẹ́ kéèyàn ayé ó gbọ́ ni pé ẹ má pa Ìsìláàmù rẹ́. Àwọn kan ti sọ̀rọ̀, wọ́n ti kùn lọ́sìn, Ìsìláàmù lè parẹ́, ẹ parẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń bá lọ yẹ ẹ parẹ́, wàláhì ẹ parẹ́. Òun rí fa wa sí pé ẹnìkan tó sọ̀rọ̀ pé irú ọ̀rọ̀ tí ta ni Ọlọ́run sọ, tó bá jẹ́lé Haúsá ni wọ́n ó ti pa. Ṣe rí i pé ìran Haúsá lélẹ́yìí náà? Mi ò dé lè bú àwọn ará Kogi torí ọmọ Yorùbá ni àwọn kàbá nǹkan kan bẹ̀ yẹn, ọmọ Yorùbá ni wọ́n. Ṣùgbọ́n ó lè mọ́ jẹ́, ó lè já àwọn àrùn tí kì í sọ ọmọ Yorùbá yẹn ní ìran tiẹ̀ n ló fi lè jẹ́ pé bí wọ́n ṣe ń pààyàn ní North yẹn, ó ń tẹ́ ẹ lọ́rùn ló tó fi believe pé tẹ́nìkan bá sọ tí ò da, wọ́n bá ṣe blasphemy nílẹ̀ Yorùbá, wọ́n gbọ́ wọn, ó yẹ ká pò òun náà ni. Ẹ wo òpònú, ẹ wo ọ̀rọ̀ òpònú, ẹ wo ọ̀rọ̀ àpọ̀dà nínú ọ̀rọ̀ èmi, nínú ọ̀rọ̀ tẹnìyẹn. Dákun torí Ọlọ́run, ta ló ń pèèyàn sẹ́sìn Ọlọ́run? Ta ló ń pèèyàn sínú ẹ̀sìn Islam? Ṣe rí, Ọlọ́run ní báyọ̀ wá jẹ́ ojú òní tiwa. Gbogbo nǹkan tó bá jọ ohun báyìí ni màá máa mú wá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo fẹ́ màá sí WhatsApp kan, màá ṣe WhatsApp kan sìn tó jẹ́ wípé màá fi link síbẹ̀ táwọn èèyàn fi máa wọlé sí orí WhatsApp yẹn, níbi tí mo ti fẹ́ kí gbogbo ìwọ kan tó bá ní nǹkan kan tó ń bá ẹ lọ́kàn jẹ́, tàbí ó ní nǹkan oníyànjẹ tẹ́nìkan ti ṣe fún ẹ tó lè jẹ́ wípé ó ti mú ọ ní BP, ìwọ nìkan náà ló ń dá ló ń dá gbé ló ń dá sọ wà tí ẹ sọ fún mi wà lórí ibẹ̀ yẹn, ó láǹfààní àti sọ fún mi. Bó bá fẹ́ gbójú ẹ jáde, tèmi pẹ̀lú ọjọ́ dúró báyìí tájọ máa sọ̀rọ̀, mo lè ṣe yẹn. Bó bá fẹ́ gbójú ẹ jáde tó ní kúrò ní bóyá London ló wà, bóyá Amẹ́ríkà ló wà, á ṣe Zoom kẹ́ni tá a máa fi jọ sọ, tí wọ́n ó rí mi, tí wọ́n ó rí wọn tó fẹnu ara ẹ sọ. Ìwọ tó bá fẹ́ gbé ojú ara rẹ jáde, gbogbo tó o bá sọ náà, mo lè relate voice ẹ láì ní dárúkọ ẹ, láì ní ṣe kankan, so that gbogbo tó bá ṣẹlẹ̀ sẹ́yìn tó kó bá ìgbésí ayé yín, á máa fi kọ́ àwọn ẹlòmíì lẹ́kọ̀ọ́ pé ẹ má rìn báyìí o, báyìí ló ṣe yẹ ká rìn o, ẹ má rìn báyìí o, báyìí ló ṣe yẹ ká rìn o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ló jẹ́ wípé mo ti rí obìnrin kan tó bí ọmọ, ó ti bí ọmọ mẹ́ta, Nílé ọkọ rẹ̀ ló wà. Ó wá lọ sọ́dọ̀ aláàfáà. Kẹmọ́ lọ́rọ̀ Kírísítẹ́nì nìkan ni mò ń sọ látàárọ̀. Ó wá lọ sí ọ̀dọ̀ aláàfáà. Nígbà tó lọ sọ́dọ̀ aláàfáà, ó lọ ṣiṣẹ́ ń bẹ̀. Bí bó ṣe di ìyàwó àfáà nìyẹn. Ó ti wá bí ọmọ mẹ́ta. Ọlọ́run ló mọ bóyá àgùn tó ṣe wá bàjẹ́ ńjọ́ kan ni o, bóyá kan ni o. Woman wẹ́ wá ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé kí ló ń gbà. Wàláì tàláì símọ́bì láì làṣíláwà, wàláì, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yìí rí, mi ò parọ́. Woman yẹn wá ń béèrè pé kí ló ń wá débi after ọmọ mẹ́ta ni mò ń sọ yìí fún yín o, tó ti bí fún àfáà yẹn. Làwọn èèyàn wá ní àbórí eléyìí ti dàrú. Wọ́n tiẹ̀ kọ́kọ́ ń tu dìgbàdìgbà pé bóyá ó ti ní mẹ́ta. Ọ̀rọ̀ tó ń sọ wá jẹ́ kó yé wọn pé òun ní mẹ́ta. Kí ló ń wá débí? Àwọn náà ṣe ń fi ọmọ rẹ̀ mẹ́ta tó ti bí hàn. Ẹ wo, ẹ wo, ó ti gba ọpọlọ rẹ̀, ó gba ọpọlọ rẹ̀ nítorí pé ó fẹ́ gbà ìyàwó ìyàwó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni pásítọ̀ ti dalé wọn rú láàrin ọkọ àti ìyàwó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni pásítọ̀ ni àfáà ti dalé wọn rú láàrin ọkọ àti ìyàwó. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn làwọn ẹlẹ́sìn àbáláyé ti dalé wọn rú. Ẹnìkan ó sì wá máa claim superiority. Kí ló fi superior jà? Àfi tó bá jẹ́ pé àárí ẹni tí ò ṣe dáadáa nínú àwọn ẹlẹ́sìn mùsùlùmí, á ní wọ́n pure. Tá àbárẹ́ ẹni tí ò ṣe dáadáa nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, á ní wọ́n pure. Tá àbárẹ́ ẹni tí ò ṣe dáadáa nínú àwọn ẹ̀sìn àbáláyé, á ní wọ́n pure. Níwọ̀n bá àgbà tí ò ti sẹ́ni kankan tó pure, wàláì, òpònú lẹni tó bá ń já ìjà wèrè kan nítorí ẹ̀sìn kan. Ẹ̀yin èèyàn mi, àríjò báyìí lọ lẹ́nìí, màá tọ́ pàdé yín bọ́ tẹ́ mọ́ gbàgbé o. Mo fẹ́ sí ibẹ̀ yẹn. Then secondly, ẹ jẹ́ kí n polówó fún yín. Mò ń ya àwọn iṣẹ́ kan rẹpẹtẹ ń sìn, mò ń yà sílẹ̀ tó jẹ́ pé mi ò ní pẹ́ bẹ̀rẹ̀ sí gbé sí orí YouTube mi. Màá ṣe bí advert bíi 2 minutes. Nígbà tí n bá máa bẹ̀rẹ̀, tí n bá ti ya àwọn iṣẹ́ yẹn tán, màá wá bẹ̀rẹ̀ sí ní gbé sí ẹ̀wú. Àwọn tí mò ń ṣe yóò kàn máa wáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni ẹ máa rí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wá bẹ̀ yín, ojú ò ní tì yín, ẹ̀ ní fojú sunkún ọmọ. Ẹ lọ bá mi subscribe sí Sokoti TV, níbi tẹ́ ẹ̀ ti láǹfààní àti máa lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹn. Ibẹ̀ náà lẹ ti ń wo eléyìí náà. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ bá mi subscribe sí Sokoti TV. Ojú ò ní tì yín, Ọlọ́run ò ní bayọ̀ yín jẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run ò ní bayọ̀ yín jẹ́, àní fojú sunkún ara wa. Ẹ bá mi subscribe sí Sokoti TV, níbi tẹ́ ẹ máa ti ní àǹfààní láti mọ gbogbo nǹkan tí ó ń lọ, tí màá ti ní àǹfààní àti lè máa sọ fún wa. Títí ìgbà náà, mo kí gbogbo yín pé ojú ọ̀fẹ́ rà pọ̀.